People out there, thank you and welcome back to Toyeen Talks. And if you're new here, we are so happy you find us. Please don't forget to hit on that notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogative comments. Till I see you in my next video, stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jẹ́ ká gé kíní wa. Can we cut? Shall we? The scissors doesn't want to work. Hey, who is ready to see this? Ah, ah, hey. You know when a fashion designer is cutting something, you know. Yeah. I love this. I love this. Let me see. Let me see beautiful things we have. You can see before I open it. Okay, my name is even here. My name is here. Let me show my people. My name is here. Okay. My name is here all the way from Austria. My name is here. Adia Aisha Lawal. This is so beautiful. Are you guys ready? Ṣé ready? Ready. Àti ready. Àti ready. Àti ready. Ó lè tẹ̀ má lọ fi gbé aṣọ. It's protected. I want to see my baby. I've been longing to meet this design. This is limited edition. Ah! Eléyìí lé o. Ye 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 ye. Yeah. Ṣó ta lẹ́nu. Ṣó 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 ta lẹ́nu. Ṣó ta lẹ́nu. Ṣó ta lẹ́nu. Ṣó ah ah. This is beautiful. Come and me carry this one put for that place. Carry this one put for that place. Yeah. Ṣó ta lẹ́nu. Ó ta lẹ́nu. Put this one. I hope this table is ah ah. This is beautiful. Wow. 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 Ah. Owó dá lára. Owó dá lára. Tó bá jọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, jọ nítorí Ọlọ́run pè mí. O gbọ́dọ̀ bá wọn wọ̀ nínú aṣọ yìí. Ah! Pure lórí HOH. Eh? Kọ́lọ̀ yìí dẹ̀ fine. Kọ́lọ̀ yìí, ẹ wo bàtà tẹ́lẹ̀ fílò. Baniwo náà shoe and bag. Tètè lómi ah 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 akasa ah eh eh asama eh ọ̀kà ó. Ah, eléyìí le jù. Mi ìfẹ́ kẹ́ ẹ rí. Ní dash ah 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 ah. Mo dẹ̀ ní gèlè fún un. I have gèlè for it. Mm? Mm? Eléyìí le máì tí ìjà ṣù ẹ̀ tán. Ah, abeg return am, go dey give them small small. Eh? Return am, return am. Hey! You dey hear Hausa? Ew!
Tó o bá fẹ́ jà, tó o bá wọrú eléyìí, má jẹ́ ń gbọ́ pẹ́ńpẹ́ lẹ́nu ẹ̀. Tó o bá fẹ́ mú venue ibi tí èmi àti ẹ ti fẹ́ jà, o gbọ́dọ̀ wọrú eléyìí wá nǹkan tó wà sálẹ̀ yìí. Ah, mo dẹ̀ ní shoe and bag fún ẹ. Mo ní shoe and bag, mo ní gèlè. Mo ní, I have shoe and bag, I have gèlè for this. I have shoe and bag, I have gèlè. Ṣé ẹ rántí aṣọ tí mo wọ̀ yìí? Where is my phone? Buy your phone. Come and give me. Jókà ó ní wáyà. Ah, ó láṣọ kan tí mo wọ̀, máa faṣọ yẹn hàn yín. Ẹ jẹ́ faṣọ yẹn hàn yín. Ńlá aṣọ yẹn lélẹ́yìí. Hoh náà ni bọ̀ ńlá ẹ̀. Jọ̀wọ́, tó bàbá mi rajà, má pè mí. Jọ jọ, mo bẹ̀ ẹni tó bàbá mi rajà, má pè mí o. Ta ló rántí aṣọ yìí? Ńlá ìlélẹ̀. Tó bá ti lè wọrú aṣọ mi, gbọ́dọ̀ gbọ́n kankan lẹ́nu rẹ̀. Mi gbọ́dọ̀ gbọ́n fẹ́kẹ́ aṣọ yìí. Remember this cloth? This is the biggest one. No, 8 8 8. Ẹ ti ẹ rántí aṣọ yìí? Àwọn ńlá ìlélẹ̀, though limited edition ilé náà, but èyí tí mo gbé ẹ mọ̀ pé latest làwọn ilé limited edition. This is one of the most beautiful fabrics tí mo wọ̀ láyé. Mo like it. Mo love texture. Mo love texture bàjẹ́bàjẹ́. I love the texture. The texture is one in town. As a matter of fact, tó bá wọ aṣọ, tó bá jẹ́ ọmọ tó ń wọṣọ, tó bá wọ aṣọ tó wà níwájú mi, ò tí ì wọṣọ. Mo ní àwọn luxury laces tó wọ́n ju àwọn aṣọ yìí lọ. Take, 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 take. Mo ní àwọn luxury laces tó wọ́n ju àwọn aṣọ yìí lọ. Ah, mo ní shoe and bag, mo ní everything, mo ní gèlè. This is beautiful. This is beautiful. Ah. Ah. My goodness. Imagine you rocking this. Imagine you rocking this. Look at this one. Imagine you rocking this. Give me that orange. Bani orange. Yes. Ó lé o, ó lè lélẹ̀. Give me that gele. That orange. No, return this one. Bring this, bring this. Yes. If it is not Lizzy Anjorin, it can never be classy. Ew. A sì máa ṣe fídíò wa dáadáa. Ah. When you wear this one, you no go greet anybody. You don't need to greet anybody.
You don't need to greet anybody. Ah, ah, ah. See color now. Give me that color. Give me that gele. Yes, give me that gele. Ew. Give me that shoe and bag. Hey. Kí leléyìí ọmọ anífowó ṣe. Ah. They can't copy this one, no. They cannot, yo. They cannot copy this one. Forget you. They can't copy this one, no. Forget you. Forget you. They can't, yo. Ah. Igi súnmọ́ gilọ̀ bọ́ ń fò o. They can't, yo. They can't, yo. They can't copy this one. Forget it. They can't copy this one. Never. Never. They cannot. Ṣé rí aṣọ tí mò ń gbé jáde yìí? Àwọn aṣọ tí mò ń gbé jáde yìí. Àwọn tó jọmọ wọṣọwọṣọ ló yé o. Àwọn tó ń wọṣọ ló yé o. If you no get money, hide your face. Ah. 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 Hey. Oh. Yeah. Ha ha. Hey. Ah. Ah. Hey. Oh. Ah. Yeah. Mm. Mm. Oh. Oh. Hey. Hey. Nkechi comment sórí page wa. Block ẹ̀ kó wá on block ẹ̀ lálẹ́. Àsìkò ọ̀rọ̀ òtítọ́. Block ẹ̀. Ẹ̀ kọ́ tí kò lọ block ẹ̀. Nkechi fọkànbalẹ̀. Fọkànbalẹ̀. Àwa máa ń tajà ń bí mi. Fọkànbalẹ̀. Pàdé mi bákan bí. Ẹ máa gbádùn mi lálẹ́ o. Ìwọ má wọrí. O máa. Kí ló sọ? Ìwọ má kánjú, òun kánjú ni. Kí ló sọ? Àti ìbẹ̀rẹ̀ ṣú ẹ̀. Mo ti gbọ́, o lè ju máta, ó ti yé mi. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ṣé bó fẹ́ blow ni? Mọ̀ ń jẹ́, o block ẹ bá ti dalẹ̀ wá wá on block ẹ. Ṣé tí n bá fún yín lẹ́gba, tí n bá fún yín lẹ́gba ń bí, kò lè pè mí. Torí mo ní àwọn oníyàwó tó ń bọ̀ ọ̀tún. Àtàná ló yẹ kí n ti unbox kínní, ìwọ fọkànbalẹ̀. Fọkànbalẹ̀. Fíìmù tó fẹ́ ta yìí, ó lè rí ta. Kò sẹ́ni tó máa wò ó. Kò sẹ́ni tó máa wò ó. Ó ti yé gbogbo wa ń sè pé ẹ̀yin onífíìmù lẹ́ ń ṣe fracas. Àṣírí tó wà lọ́wọ́ wa lágbára gan. Fọkànbalẹ̀, má wọrí. Ẹ kò dalẹ̀. Ilé tá rẹ̀ ṣe ń wọ̀n. Ẹ kò dalẹ̀. Ẹ lè kó bá mi. Ẹ mọ̀ pé mo ti ní special page fún aṣọ mi. Ẹ irọ́, ó dalẹ̀. Alẹ́ ní everybody lọ gbáradì. Yes. Ìwọ tó bá dalẹ̀, ṣé tó bá dalẹ̀, a máa open ẹ̀, wàá rí kò ní lè comment. Tó bá dalẹ̀, a tún máa open, ò ní lè comment. Aṣẹ́ ilẹ̀ máa ń ba ayé àwọn èèyàn jẹ́ torí àti ta fíìmù. Gbogbo àṣírí ẹ ló ti bọ́ sí wa lọ. Kò sẹ́ni tó máa wo fíìmù yín mọ́. Gbogbo YouTube yín àwò mọ́. Àtún report àwò YouTube yín mọ́. Ẹ̀yin onítíátà, ẹ̀yin lẹ dá blackmailing lẹ̀ torí pé ẹ fi ń ta fíìmù. Àwo fíìmù yín mọ́. Afẹ́kẹ́mi àwọn ọmọ wa gùn, àfẹ́kẹ́ ẹ pààyàn mọ́.
Ẹ̀yin onítíátà tẹ̀ ń ṣe fracas ní kì í ṣe gba àwọn onítíátà àwọn fíìmù mọ́. Àwa gan fíìmù ni wá lọ́tọ̀. Àwa gan tó ń wo wa fíìmù ni wá. Kò sí kankan nínú yín tó máa tà mí. O bá bu Lizzy jù bẹ́ẹ̀ ló ti yé wa. Gbogbo wa ti já sí. Ẹ̀yin lẹ dá fracas sílẹ̀. Ẹ̀yin lẹ ń ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ń pa àwọn ọmọ ọlọ́mọ torí àti polówó fíìmù. Àwò mọ́, àwò mọ́, àwò fíìmù yín mọ́. Ẹ bá àwọn tó ń polówó fún, ẹ bá orí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Àwò fíìmù mọ́, fíìmù tẹ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ. Ẹ máa lọ tọ́jà torí pé ẹ fẹ́ polówó fíìmù. Àwọn tí ò lọ fún yín, ẹ máa lọ fún wọn. Àwọn tí ò bá yín jà, ẹ máa bá wọn jà. Ẹ máa lọ ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Ẹ lọ dènà dàwọn èèyàn. Àtijọ́ tẹ ti lọ sí Ìdúmọ̀tà yẹn láti wo fíìmù yìí, ó notice pé ẹ tà mọ́ ẹ lè tà mọ́. Àtijọ́ tẹ ti lọ sí Ìdúmọ̀tà tá a ti rọ́wọ́ yín pé ẹ̀yin lẹ wà ń Ìdúmọ̀tà, wo fíìmù yín mọ́ o. Fíìmù yìí bó jáde kò bá yẹ ẹ bá ṣe Netflix, àwọn èèyàn apáyérétì ẹ̀ kò dẹ̀ sí ní tẹ́ máa ṣe. Irú wọn sì fíìmù tó ló fẹ́ gbé jáde yẹn kó tó bọ́ sórí YouTube, wọ́n ti pirate, kò tẹ̀sẹ̀ tó máa wò ó. Ti yé ìkejì ẹ tí Ìyábọ̀ ń yẹ ètùtù àwọn ọlọ́kadà, nǹkan ètùtù àwọn ọlọ́kadà òun ṣe fíìmù tẹ̀ porúkọ fíìmù yẹn, ó porúkọ fíìmù yẹn tó ní fake life, tó ní sórí ayé Lizzy lòun kọ orí kẹ́nìbọ̀dì wò wọn à ní wò. Gbogbo ẹgbẹ́ onítíátà tẹ̀ ń pa ọmọ ọlọ́mọ, tẹ̀ ń ṣe fíìmù, àníwò fíìmù yìí, àwọn fíìmù yìí. Ẹ lọ ṣiṣẹ́, ẹ bá ṣiṣẹ́, pálí tó wà wájú mi nísìn, ìwọ ò lè mọ iye ẹ̀. Lọ́bẹ̀ lọ́wọ́ àwọn tó ń tarú ọjà yìí pé pálí tí Lizzy gbé síwájú rẹ̀ ó tó èlò. Àwa ti gbọ́ orí pé mi ò bẹ́ẹ̀ já ń pátá, o lè dú màtà, mo ti gbọ́, kò sí problem. Ìwọ jó dalẹ̀. Ojú àwọn èèyàn ti là. Ṣé àwọn tó fẹ́ sanwó ilẹ̀, àwọn tó ra California Paradise City ló máa jókòó máa wo fíìmù? Kí ló wà lọ́pọlọ yín tẹ́ fẹ́ kọ? Ẹ̀yin tẹ́ ní làákàyè, ẹ̀yin tẹ́ ẹ̀rù ọpọlọ yẹn, tẹ́ lè jókòó pé ẹ fẹ́ kọ fíìmù, kẹ́ ẹ kọ ìtàn tó lè assist society. Wo fíìmù tí Aliu Adégòkè tó ṣe, ṣe bí mo feature nínú fíìmù yẹn, ó rí storyline yẹn, ó rí pé ó help àwọn single mothers. Storyline yẹn ó help àwọn married woman. Storyline yẹn ó help àwọn ọmọ kéékèèké, ó help àwọn àgbàlagbà. Ǹjẹ́ orí kí n sọ fáìlì pé kó lọ máa ba ayé èèyàn jẹ́ tó ló fẹ́ promote movie? Ó di adẹ̀wò fíìmù yẹn, adẹ̀wò, adẹ̀gbádùn, adẹ̀kẹ́kọ̀ọ́. Ẹ̀yin ò ní jókòó pé ẹ fẹ́ ṣe fíìmù o, story wo lẹ lè kọ́ o táyé máa fi gba tiyín naturally. Ẹ̀yin ò fẹ́ yẹn. Tẹ́ ẹ bá ti lọ síbi tẹ́ ẹ ń lọ, ẹ bá ti ya fíìmù, ẹ wá wò pé ta ló ń ga nílùú ilẹ̀ Yorùbá o, ẹ lọ já wọn bọ́. Ẹ fẹ́ àwọn ò tètè mọ̀ pé ilẹ̀ ń pa àwọn èèyàn fi promote movie. Ọpẹ́lọpẹ́ Lizzy Anjorin ló já wa sí. Ọpẹ́lọpẹ́ Lizzy ló tó sọ ẹ wo nǹkan báyìí, ẹ wo nǹkan báyìí. Ọmọ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀. Ìjọ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ni ìjọ tí Alájà Lizzy sọ fún wa wípé gbogbo àwọn onítíátà tó bá wà nù fracas tó bá ṣe fíìmù kan pirate ẹ̀, ọjọ́ yẹn làṣírí yín tú yányán pé ilẹ̀ ń ṣe wá rí pé látijọ́ ta ti tú àṣírí yín pé gbogbo onítíátà irú fíìmù tó fẹ́ gbé yín sìn kó tó release wọn ti pirate ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa wò. Ìwọ náà máa wò ṣe ká tó rí bí ọdún 3 sọ́dún 4 Nkechi ó máa yí ẹ̀. Ayé ìgbà kan lẹ màmá ń purọ́ mọ́ Lizzy tẹ máa gba donation. Ayé 2019 ẹ máa parọ́ mọ́ Alájà Lizzy gbà yẹn, everybody máa tẹ̀lé. Ayé àwọn èèyàn máa ti gbọ́n sùn. Ta ló fẹ́ kó, ta ló fẹ́ dògo ẹ̀nù, ta ló fẹ́ sògo ọmọ ẹ̀nù? Gbogbo ayé ti rí pé Lizzy tẹ team up lé lórí, ó máa ń ṣe oríire. Ṣé èmi ń sìn tí mi fẹ́ sògo mi, èmi tí mò ń taṣọ, èmi tí mo wà lókè téńté 21st floor tí mò ń wá sọ̀rọ̀, ṣé mi máa gbé ògo mi lẹ̀? Torí ẹ̀yin tẹ́ team up tẹ́ ẹ̀ bá Lizzy lórúkọ jẹ́, kò sí kankan tó wà òkè nìyí. Lizzy tẹ́ dẹ̀ team up tẹ́ gang up lé lórí, Lizzy ìṣòrí ẹ̀yin Lizzy ni máa dúró sí. Ṣòkòsẹ́ tó máa wo fíìmù yín gọ́nà dìde ṣe máa bá àwọn èèyàn lórúkọ jẹ́ pé torí ẹ fẹ́ ṣe fíìmù abẹ́fẹ́ tọrọ bára. Nkechi, ìwọ kọ́ ló ní POP ilé ẹ jábọ́ ń jẹrin? Ó mọ nǹkan tó ṣe mú ẹ tó ṣe post POP tó jábọ́, ó fẹ́ gba donation. Ìgbà tó dẹ̀ ti wò rárá torí pé kò sí donation pé kò wá fún Lizzy.
Kò sẹ́ni tó máa dáwó kọ́bọ̀, o ò lè rí kọ́bọ̀. Orí èèyàn tó tún wò mí sìn, ọpẹ́lọpẹ́ yín lára mi. Orí pé iṣẹ́ tí mò ń ṣe ń sìn àbú ẹ àṣe nǹkan kó ló wá fún wa. Tó bá dọwọ́ alẹ́, àjọ máa sort it out. But lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà níbi iṣẹ́ wa, a wà níbi iṣẹ́ wa. Sórí àwọn tí wọ́n fẹ́ wọ aṣọ, wọ́n ti ń wò ó pé ah, ìtàlájà gbé wa yìí, ìwọ náà wò, ìwọ náà ẹ wọ́n lọ sọ pé ó fẹ́ bá làjà lè jíjà, irú aṣọ yìí ni kò wọ̀ ọ́. Sórí pé ó wọra, sórí pé rose versus rose ni, sórí bí rose yẹn ṣe kiss ara wọn, ibi tó ti fẹ́ jà yẹn, irú aṣọ yìí ni kò wọ̀. Orí pé ah, jewelry kan dẹ̀ wà ń bẹ̀ yẹn. Oh no, oh nana, oh ah, kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn báyìí? Lọ́wọ́ báyìí, aṣọ là ń tà. Ó rí pé àwọn rose méjì yẹn kiss ara wọn, ó rí pé ó kiss ara wọn, ó rí sórí ó mọ kó o design gèlè, kó o wá jù sí wọn pé design aṣọ fún mi, àbí kó o design aṣọ, kó o wá jù sí wọn pé design gèlè fún mi. Ṣé kìíní yẹn ti yí ẹ? Ìwọ náà wò, aṣọ là ń tà báyìí. Ó rí pé gbogbo ẹ̀ ó ń lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀, gbogbo ẹ̀ ń lọ sẹlẹ̀lẹ̀, ìjọ́sẹ̀gbò sẹlẹ̀lẹ̀, amájayé mọ́jú kẹlẹ̀lẹ̀ kẹlẹ́lẹ́ kẹlẹ́lẹ́. Ẹ bá mi gbé gèlè sọ. Ah, ẹlẹ́dàá má sùn láṣọ tó wà lọ́wọ́ sàlẹ̀. This is a success. She want to use your name sef. Kò sẹ́ni tó máa wo fíìmù wọn. Ẹ ráwọn tó ṣe, ẹ ráwọn tó wọṣọ képẹ́tì níbi last week, ẹ rí pé wọ́n ti ẹ̀ trend rárá. Instagram, Facebook, TikTok, wọn trend. Àwọn tó wọṣọ képẹ́tì, ẹ wo, ojú Nigerians ti là, àwọn èèyàn ò ṣe gbogbo àwọn kan yẹn mọ́. Ẹ jọ, mo nídìí gèlè fún aṣọ yẹn, mo ní gèlè ẹ, ẹ fún mi ní gèlè. Ẹ bá ń kó gbogbo àwọn gèlè mi síta mẹ́rin. Ẹ gbé gbogbo gèlè mi. Ẹ wo iṣẹ́ yìí, ẹ wo iṣẹ́ yìí, ẹ wo iṣẹ́ yìí. Ah, èyí eléyìí mi ìrírí táṣọ ti fún àìbáyìí lọ lọ́wọ́ mi ìrírí táṣọ ti fún àìbáyìí lọ. Ah, bá ń gbá àwọn gèlè mi. Ìrírí ibi tí aṣọ ti fáìn báyìí. Ah, eléyìí lè lélẹ̀, jẹ́ kí n wò ó. Ẹ má bínú, mo fẹ́ wá gèlè ni o. Bá wa, ìwọ náà bá ń wá gèlè ti pọ̀ jù. Ẹ yọ àwọn gèlè yẹn sílẹ̀ ńlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé kò sí gèlè jésì fílẹ̀ yẹn wá? Ẹ bá ń gbé gèlè yẹn náà síta. Mo ní special gèlè fashion. Báyìí sísá mi kan ti ran bí ó ti mú bí bá mi wò gèlè ẹ wà. Bá ṣe tán, màá wá àwọn bọ́ọ̀sì tó mọ̀ tó wà lọ. Òun rèé, ilé nǹkan tá a máa fi wọ́n rèé, shoe and bag yẹn ni ìyàwó náà, shoe and bag. Ah ah, yes, wow. Ẹ ẹ̀ka o, ẹ rí ni bèbí ti ṣẹ́jú àwa òwò ó mu àbí òmu gbélé ẹ wá o. Ẹ ibi tó ti fẹ́ jà yẹn, I have calculation. Ibi tó ti fẹ́ jà yẹn, ibi tó ti fẹ́ jà yẹn, ibi tó ti fẹ́ jà, má gbàgbé àti bàtà eléyìí ọ̀yìn tèmi. Ṣé ẹ rí bàtà bàtà ilé bá ọ̀rọ̀ bá mi yí kámẹ́rà yẹn síbi tí ìsàlẹ̀ yẹn ní kẹ́ yí, ẹ yí síbí. Ẹ̀hẹ̀, ẹ máa yí bọ̀, ẹ máa yí bọ̀. Ah, yàwá ó mu àbí òmu ẹ̀yàn ọmọ Ọlọ́run. Gèlè ẹ wà, mo ní special gèlè fún àwọn owó náà gèlè kàó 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 kàó. Ó mu àbí òmu ẹ̀yàn ọmọ Ọlọ́run. Saboda Allah. Lalle kuwa. Lalle.
Lallai kuwa. Ga. Ga. Yayi kyau fa. Wallahi wannan yayi kyau. Ga. Wannan atarodo ne. Ah. Ó mu àbí ò mu? Ah, ṣé o design yẹn kan rán yọ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Sa a cikin leda. Sa a cikin leda. Sa a nan. Ga. Ga. Wọn ò lè ṣe kékeré eléyìí o. Come and carry this thing so that this table will not spoil. Come and carry, leave that one first. Come and put it on my table. Come and put it on my table. Carry it, carry it, carry it, carry it. Carry, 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 carry. Carry, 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 carry. You don't see it well. Ah, these are for VIPs. I have lovely, lovely fabrics here. Ee, o mọ̀ pé mo rí ẹ. Ee, eléyìí tí wọ́n ní bákan méjì ni. O lè lo silver on silver. Mo máa gbé bàtà méjì kan wá sí. Don Allah sauri kawo mun wannan lemon. Bari wancan. Zo, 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 kawo mun wannan lemon. Eh, da wannan. Na gode. Ah. Irú eléyìí ni kò wọ̀ wá sí venue tó ti fẹ́ jà o. Irú eléyìí jọ venue yẹn tó o bá wọlé wa má jẹ́ rí ẹ o. Kawo wancan. A ƙasa. Up. Down. The next one there. The middle one. Yeah. Is this Lagos? If you want it, we will send it to Lagos. We send to everywhere in the world. We send to everywhere. But I want you to know that strictly I sell luxury fabrics here. And you can use this. You can use this. It depends. You can use this. You can use this. Depends. You can use this. So take. Take, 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 take. Fine. Ẹ̀yin ẹ máa bọ̀, we have more. Come, we have more. I need it in Cotonou. Of course, if you need, we send it to Cotonou. I've sent some clothes today. Mo ti gbé àwọn aṣọ travel lẹ́yìn. I've sent some today. I've sent some today. I've sent some fabrics today. So anywhere in the whole world, you will see your clothes, your gele and shoe and bag. You know one thing about some people, when you buy your clothes separate, you buy your shoe and bag separate, you buy your gele separate, you have problem. At the end of the day, your outfit will not come out nice. But there are times, if you have someone like me, I will provide you gele, I will provide you clothes, I will provide you shoe and bag, and I will provide you jewelry. Òun rán mi létí pé alájà tó wà Canada, mo fẹ́ send jewelry sí mi. Mo fi Ọlọ́run bẹ̀, ìyá mi dáadáa ni. Láti jẹrin àbí jarun náà ti bẹ̀ mí kí n send jewelry sí mi. These are so nice.
They are so nice. We have more. Just tell me your color. And one thing is this: if you want to buy some luxury fabrics, it is advisable you start doing your payments on time so that it won't choke you when you want to use it. All these things I'm showing you are strictly Austria and Italian. You want this? If you want it, you tell me the size of your shoe. Ọfẹ fi mi ta fíìmù, èmi náà dẹ̀ fi wọ́n tajà. Àbẹ́ ìrísí Ọlọ́run. Tágẹ́ẹ̀tì wọn láti ilẹ̀ náà ni pé kán ba tọ̀tá wa jẹ́, kán fi wá ta fíìmù. Ṣùgbọ́n Ọlọ́run jẹ̀dá lọ. Kàkà kán wá rí mi ta fíìmù, èmi lèmi wá ń rí wọn fi tajà. Mo wá ń ṣoríire nídìí ọjà mi. Somebody said she needs it in Kogi. Yes, I saw her. Like how much? Ẹ pè office line mi, call my office line. Is our office line pin on Instagram? Is our office line pin on it? That is our account details. That is our phone number, our office line. But you ask me the account you want to pay the money into. Once you call them, tell them what you want, where you want to make payments. Tell them, ask them our account details. Am I communicating? So you tell me the size of your shoe, because tẹ́ bá tètè bẹ̀rẹ̀, at times, by the time you want to ask me for some set of luxury outfits, at times I won't have your shoe size. At times I won't have the fabrics anymore. So if you see any fabrics and you want it, you love it, you want to, like, you really want to buy, go for it and start paying. You are now in Abuja. That's no, I'm not fully in Abuja. Oh. This is my branch. Oh. I'm fully in Lagos. Oh. I don't have a house in Abuja. Oh. I'm fully in Lagos. There are times I go to Lagos in the night, I come back in the morning. Don't get it twisted, though. Don't get it twisted, though. I'm not in Abuja. Oh. This is my branch, just like in Port Harcourt. I have a branch in Port Harcourt. I have a branch in Ibadan. But Lagos is my headquarters. Lagos is the head office. You want to buy land, you want to buy fabrics, Lagos is the head office. But if I'm showing you any fabrics here, buy here and I will send it to you anywhere you are in the world. Because most of my fabrics here are not displayed because they are special. They are limited edition. I don't display fabrics here the way I display fabrics in Lagos. You don't understand? Because here is strictly limited edition. So I have some fabrics you can use to sew abaya. I have some fabrics you can use to sew ìró and bùbá. Some you can sew gown. Some you can sew palazzo and shirt. Some you can sew palazzo and jacket. We have different, different design. You know I design. I'm a designer. I'm a tailor. So if you want to, like, you want to go to any party, if you want to do regular ìró and bùbá, I have fabrics. If you don't want to do regular, you tell me, "Madam, I'm not doing regular. This time around, I want abaya." I have some crazy materials here that I can use it to sew you abaya. Most of those my abaya that is beautiful, don't forget I designed them. And that is why you cannot find them in any shops. You can't find them. You can't find those my abayas. You can't find them in any shop because I designed them. I'm a fashion designer. I design fabrics. And let me tell you something. It is not about how expensive your fabric is.